Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì. Mo kí gbogbo olólùfẹ́ Àkànbí Ọlọ́ba. Mo kó oníṣẹ̀ṣe àgbáyé. Mo kí wa ní kíkí tó lọ́lá jùlọ. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ́. A ní pẹ̀dí láṣẹ Èdùmàrè. Ó ní fídíò àáfàá kan, dìdìrìn kan, òpònú kan, akéwù tọrọ jẹ. Màá play fídíò àáfàá yẹn fún yín. Kò ń ṣèmi ló ń bá sọ̀rọ̀, kò dẹ̀ ń ṣe àwọn ọmọ Yorùbá tàtà ló ń bá sọ̀rọ̀. Àwọn akéwù tọrọ jẹ ẹgbẹ́ rẹ̀, àwọn ló ń bá sọ̀rọ̀. But kí ni pàtó ọ̀rọ̀ tó ń sọ níbi fídíò yìí? Àkànbí Ọlọ́ba máa ṣàlàyé rẹ̀ fún yín. But màá fẹ́ kájọ farabalẹ̀ ká gbọ́ ohun tó sọ nínú fídíò yẹn. Ẹ já gbọ́.
Wọ́n kírẹ́ẹ̀tì àdìsí ni, àjẹpọ̀ kírẹ́ẹ̀tì alukurani náà ni. Mo rò pé yé yín, nítorí pé ẹni tó mú alukurani wá fún wa, àwọn ẹni tó gbà lọ́wọ́ àwọn ẹni tó gbà lọ́wọ́ àwọn ẹni tó gbà ló fi dọ́dọ̀ gbogbo àwọn akúrúntù yìí. Sáwà bá nàbì láàyè ni tó fi kọ́ alukurani là gbà. Sọ́mọ̀ pé àwọn ẹni tó gbà àdìsí náà wà lọ́ gbà alukurani wá. Odò ọ̀dà olódò ọkàn máa dára rẹ̀ ń jàkadì, yóò rò pé òun rọ́rọ̀ sọ. Iná ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ṣìnà kún orí social media. Sẹ́nu tó yẹ kó gbé lọ́nu wọn wá fira rẹ̀ hàn pé ẹ wo bódò mi ṣe pọ̀ tó. Subhanallah. Ṣe eléyìí túmọ̀ sí wípé ẹni tó bá ti lóun ò fi ti ànábì ṣe, ẹ gbà pé kìí ṣe mùsùlùmí.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu dìdìrìn, ẹ gbọ́rọ̀ lẹ́nu òpònú ayírádà rádaràda, kò lóko kò lódò, wọn pa láàárọ̀ dákẹ́. Ẹnìkan gbà á lọ́wọ́ ẹnìkan, gbà á lọ́wọ́ ẹnìkan. Tó yẹ kí wọ́n bá kàdíìsì ni wọ́n kọ kùránì náà ni. Rádaràda, Arab level. Ìyẹn ni wọ́n wá sọ díṣẹ́. Ìtàn nípa ìgbésí ayé ẹnìkan, ìtàn nípa ìgbésí ayé àwọn àràbù ni wọ́n sọ díṣẹ́ nílẹ̀ bàbá ẹ̀. Tani kàdíìsì ni akànkàn ránì náà ni. Torí kùránì ẹnìkan gbà á lọ́wọ́ ẹnìkan, gbà á lọ́wọ́ ẹnìkan, gbà á lọ́wọ́ ẹnìkan tó gbé fẹ́yìn púrúǹtù. Ṣé ẹ rí ìṣe púrúǹtù? Ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba, ìkan tí dìdìrín yìí ń try láti ṣàlàyé fún yín ni pé àwọn ara wọn, ẹrú àtẹrú náà jọ ń jara wọn níyẹn. Ẹrú àràbù, ẹrú mọ́mọ́dù, ẹrú sáúdí. Àwọn ẹgbẹ̀rún kan lẹ̀ Yorùbá kò ké akéwú tọrọ jẹ. Ẹ̀yin ò dẹ̀ ṣe làákàyè, àǹfààní tàkìlú náà ẹ̀ ṣe làákàyè lórí ìwé tó ń gbé wá láti ìlú kan, tẹ wá lọ study nípa èdè wọn, lẹ sọ díṣẹ́, lẹ fi ń kó ìrántí yín lẹ́rú. Ẹnìkan gbà á lọ́wọ́ ẹnìkan, gbà á lọ́wọ́ ẹnìkan, dìdì rẹ́rẹ́ mú sọ̀rọ̀. Arab level rádaràda tí iṣẹ́ nìyẹn. O ti fọjọ́ ayé ọjọ́ àárọ̀ ẹ̀, o ti fi tafàlà. Àwọn ará ẹni ẹnìkan gbà á lọ́wọ́ ẹnìkan, ta ní gbà lọ́wọ́ ẹnìkan gbé fẹ́ nìkan, kí ló kàn yín bẹ́ẹ̀? Tí wàá yẹ pé àìfẹsẹ̀ kan sí ẹ fẹ́ kún rẹ̀ ti yín lẹ́rú fúnra kan, ẹ lọ kọ́ èdè lédè. Kò wá sí ìmọ̀ kankan nínú Quran àtàdísì tá lè fi develop anything. Àfẹjọ́ ẹjọ́ òsì, ẹjọ́ wèrè. Ta ni ọmọ dídìrín wọ́n gan ní ọmọ pé Kùránì àtàdísì wọ́n jókòó wọn kọ́ ni, torí pé wọ́n fẹ́ fi kẹ́yìn lẹ́rú. Ẹ̀yìn rádaràda, gbà lọ́wọ́ ẹnìkan, gbà fẹ́nìkan, gbà lọ́wọ́ ẹnìkan, gbà fẹ́nìkan, wọ́n gbà fẹ́nìkan kọ́rọ̀ǹtù lẹ́yìn ìṣe kúrúǹtù ẹ̀ ń bá rádaràda kiri. Ìkan tí dídìrín rẹ̀ ń try láti ṣàlàyé, ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba, Kùránì ó ń jí kó yé wa pé àwọn kan náà jókòó tán kọ. Bí wọ́n ṣe kọ Kùránì náà náà ṣe kọ àdíìsì. Bẹ́ẹ̀ lọ́wọ́ yìí, China ló ń print gbogbo àti Kùránì àti àdíìsì. China ló ti ń jáde, made in China gbogbo ẹ̀ ti wá. So àwọn ara wọn náà ń bára wọn jiyàn nínú àwọn ẹrú àlá, ẹrú Muhammadu, ẹrú Saudi. Àwọn kan tẹ́wọ́ gba, gbogbo wọn tẹ́wọ́ gba Quran, àwọn kan ò fara mọ́ àwọn ọ̀rọ̀ kan nínú àdíìsì. Tẹ́ bá wá wo àdíìsì, tẹ́ wo Quran, àdíìsì ọwọ́ náà ó gírèjì, ó kọ̀ǹfàmù ju Quran lọ, torí pé Quran kò lẹ́lẹ́rìí ju Muhammadu lọ. Muhammadu nìkan lẹ́lẹ́rìí fún Quran. Bẹ́ẹ̀ àdìsí, tẹ́ bá lọ ń ka àdìsí, ẹ mọ̀ gbọ́ pé narrated Abu Rohimo, narrated Aisha, narrated one Abubakar, narrated Abu Ohera.
Wọ́n mọ̀mọ́ sọ pé narrated, wọ́n ó lè dárúkọ èèyàn mẹ́ta sínú àdìs àbí èèyàn mẹ́rin tó confirm ẹ̀. Kúránì, Mọ́mọ́dù nìkan ló confirm ẹ̀. Mọ́mọ́dù nìkan náà lórí kò rí Jìbìrìlù gan, torí Jìbìrìlù dàbí ajogun burúkú kan lu Sáúdí ni. Òun máa ń wọ̀ yẹn ni, ó wù òun ní mọ̀ ń wọ Mọ́mọ́dù lẹ́rù, Mọ́mọ́dù gan ò rí. So Kúránì, Mọ́mọ́dù nìkan ló lè jẹ́rìí ẹ̀. Àdìsí, òun ló jí gbogbo yín ọmọ nípa Islam, ló jí kẹ́ mọ ohun tẹ́ ń ṣe nípa ìrun kíkí tẹ́ ń kí. Àdìsí ni ó kí ló kàn yín ní gbogbo rádaràda? Ìkílẹ̀ fẹ́ fi ṣe? Kí ni ìwúlò ẹ̀? Kí ló wúlò fún? Òun ló wá sọ ilé ayé tí yín dolúkúmuṣu. Ẹ níròrí, ẹ jámọ́ nǹkan kan. Mo rí dìdìrín kan náà ti sọ pé ẹ tó bá bú ànábì àti kí wọ́n bú iye òun àbí kí wọ́n bú bàbá òun, kí wọ́n fọ́ iye kí wọ́n fọ́ bàbá òun lójú, kí wọ́n yaṣọ mọ́ bàbá òun lọ́rùn, kí wọ́n parí olè mọ́ bàbá òun, ó tẹ́ òun lọ́rùn ju kí wọ́n bú Mọ̀mọ́dù lọ. Ẹ̀yin òbí tẹ bí dìdìrín yín náà lọ́mọ, ẹ̀yin náà pẹ́ yín náà bímọ nìyẹn. Olówó fowó ra kú lójú ayé yín lójú sọ fún yín pé mọ ẹ̀yin tẹ bí òun tẹ fòun mọ Mọ̀mọ́dù o, Mọ̀mọ́dù yẹn gba yìí jù yín lọ. Olórí burúkú ọmọ tí ń sọ̀rọ̀ yìí, tẹ bá gbé àkàrà olóró fún pé nínú family house wọn àti Saudi, bo ní ó jù sí? Family house wọn ní ó jù sí. Ẹ̀yin òbí tẹ rán ọmọ yìí lọ iléèwé ní sì, tẹ fi ọjọ́ àárọ̀ yìí tẹ fi ẹ wo pẹ́yìn fine, ẹ ń wá good life fọmọ yín. Ẹ wo òfò life lẹ́pàá rárá fún lójú ayé yín ló ti ń sọ fún yín pé kẹ́ wọ́n faṣọ mọ́ bàbá òun lọ́rùn ya, àbí kí wọ́n pa bàbá ẹ̀ gan. Ohun tó ń jẹ́ wá pé kí wọ́n pa bàbá òun gan, ó tẹ́ òun lọ́rùn ju kí wọ́n bú Mọ̀mọ́dù lọ. Sọmọ leléyìí, ẹ pé ìyá tó bí eléyìí ó fòbò jóná ni rádaràda lẹ́nu ẹ. Bàbá tó bí ẹ, kí wọ́n yẹ̀yẹ́ bàbá ẹ̀, kí wọ́n pa bàbá ẹ̀, kí wọ́n dójú ti bàbá ẹ̀, ọtí ọlọ́run jù kí wọ́n bú Mọ̀mọ́dù lọ. Wá sọ kí ni dáadáa fi ìgbésí ayé Mọ̀mọ́dù tọrọ. Sọ jáde kó sọ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dù lójú ayé rẹ̀ kó ṣẹlẹ̀ sí wọn náà. Wàá jáde kó fọlá Mọ̀mọ́dù tọrọ. Wọ́n ní Mọ̀mọ́dù is the best man in the world. Níbo níbo dáadáa? Kí ni ẹ̀wọ́ Gabriel ẹ léèrè pé dáadáa tó máa ń pè dáadáa dáadáa Mọ̀mọ́dù gbélé ayé ẹ̀ sí tí wọ́n fi sọ pé the best man in the world? Ẹ̀yin èèyàn rádaràda, ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹrò rí kẹrò bí iṣẹ́ ayé ó ń ṣe rí. Ẹ wá ń ṣe àríyànjiyàn lórí Kùránì àtàdísì. Kí ló kàn yín bí ọjọ́ ìwé ìlú bàbá ńlá bàbá yín? Àbá ìfẹ́ kan ṣe ti ń dà yín láàmú. Ẹ lọ kọ́ èdè elédè, ẹ dé, ẹ rí technique kankan generate látara ẹ̀. Àfẹjọ́ ẹjọ́ orí ibú. Ẹ lọ sí Afghanistan, mùsùlùmí àti mùsùlùmí, àwọn náà wọ́n bára wọn já ń bẹ, wọn ò lè gbèlú wọn mọ́ báyìí. Ẹ lọ sí Somalia, mùsùlùmí àti mùsùlùmí, àwọn náà wọ́n bára wọn já. Ilẹ̀ Haúsá náà, the same thing. Wèrè yẹn lẹ́ ń gbé bọ̀ wá Nàìjíríà, Ali Sunna wal Jamal, Tẹ̀bílíkì, àwọn oníjàlábí, gbogbo yín náà tó fẹ́ mọ bára yín já. Marikazi, ẹ fẹ́ mọ bára yín já, ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá dáwóró. Àwọn ò ní gbà fún yín. Làá fi ń sọ fún ẹ̀yin òbí tẹ̀ ń bímọ, ẹ má kó àwọn ọmọ yín lọ lé kéwú mọ́. Enough is enough. Ẹ ká àwọn ọmọ yín sí school, ẹ jí kí wọ́n kọ́ iṣẹ́. Ohun tó bá fẹ́ study ní school, òun ni kí iṣẹ́ tó bá, ìwé tó bá fẹ́ study nípa ẹ̀, òun ni kí wọ́n kọ́ iṣẹ́ nípa ẹ̀. Iṣẹ́ ìgbàlódé ti wà, iṣẹ́ ìgbàlódé tẹ́ pé àwọn ọmọ yín, they can travel to any country in the world. Iṣẹ́ tí wọ́n bá kọ́, tí wọ́n study nípa ẹ̀, wọ́n á bá iṣẹ́ yẹn pàdé. Wọn ò ní ní stress, wọn ò ní ní stress púpọ̀ láti fi get system wọn. Ẹ̀ tó bá kọ́ ọmọ yín lọ ilé kéwú Sáwúdí gan, táwọn dìdìrín yìí ti lọ kéwú, gbà tó parí kéwú wọn, wọ́n deport wọn, wọ́n deport wọn padà sílẹ̀ Yorùbá ní rádaràda. Wọn ò níṣẹ́, wọn ò lóko, wọn pa láàrú yìí, ó dákẹ́. Àṣẹ mẹ́yẹ bọ̀ lápò fún yín ni. Tá a bá dé sí yín lọ́rùn tán, ẹ̀rọ ọba ẹ̀.